Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin èèyàn ìlú níbi gbogbo tí a ti láǹfààní àti máa wòran ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Mo ní nígbà tí a bẹ̀rẹ̀ ètò ilé nǹkan, ó ní kókó pàtàkì ní àpẹ̀kẹ́lù ní abala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n tí a ti máa ń gbàlejò lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí. Nítorí kókó yìí ńlá ṣe lè ké sí lámì ètò láwùjọ ilẹ̀ yìí. Ó dáa kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ́. Àlejò mi tòní, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n, àwọn ni ààrẹ fún Forum for Human Rights Defence lórílẹ̀‐èdè Nàìjíríà, Dr. Sunday Olówóníyì, tí wọ́n tún jẹ́ alága fún ẹgbẹ́ CAN ní Ondo West Local Government. Àwọn ni mo gbà lálejò lónìí. Ẹ rí i pé ẹja ńlá ní ìwọ wá gbé lórí ètò yìí, ó wá dáa bẹ́ẹ̀. Àlejò mi, mo kí yín káàbọ̀ sórí ètò Gbàgede Ìlú lónìí o.
Ṣé atọ́kùn.
Ẹ bá kí gbogbo ọkàn tí wò wá lágbàáyé.
Mo kí gbogbo àwọn ará ilé o. Mo gbàdúrà pé Ọlọ́run á dúró tì wá.
Àmì àṣẹ.
Mo sì kí atọ́kùn ètò náà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún yín o.
Àmì àṣẹ Olùgbàlà.
Ẹ ṣé.
Àlejò wa náà lẹ ti rí ojú wọn. Ó dáa, kókó ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí ńlọrọ̀ tí ń járìn nílẹ̀ ìdúnkookò mọ́ni lọ́nà àìtọ́. Ọ̀rọ̀ ń ti gbòde kánrin láti bí ọjọ́ méjì mẹ́ta nígboro ilẹ̀ yìí nípa ti ìṣẹ̀lẹ̀ ọmọkùnrin kan tí ń pè ní Amara Kennedy, tí wọ́n ló ń fi ìhòòhò àwọn obìnrin tó fi ń tayò káàkiri ojú òpó ìtàkùn agbọ̀rọ̀káyé lóde àgbáyé. Bẹ́ẹ̀ bá nígbàgbé, gẹ́gẹ́ bí n tú ìwé ìròyìn tí wọ́n fi léde, wọ́n jẹ́ kó dímọ̀ pé obìnrin kan tí ọkọ rẹ̀ tó ti ṣaláìsí níbi ọdún 8 sẹ́yìn tó ń pè ní Kẹ́sítà, lẹ́yìn ọdún 8 tí ọkọ rẹ̀ tó ti wà lèrò àlẹ́ àṣà nínú ìjàmbá ọkọ̀ ni obìnrin ọ̀hún tó gbọ́nra jìgì kúrò ní òpọ́njú kó ní kó tún tẹ̀síwájú nínú ìrìnàjò ayé. Gẹ́gẹ́ bá a ti kà á nínú ìwé ìròyìn, ó wá bọ́ sọ́wọ́ ọkùnrin kan tí wọ́n ń pè ní Kennedy. Lójú òpó ìtàkùn agbọ̀rọ̀ káyé tí àwọn tí ń wọkọ̀ tí wọ́n ti máa ń bára wọn jíròrò tí ń pàdé, àtọ́jú òpó ìtàkùn agbọ̀rọ̀ káyé Facebook àti ti ìkànnì WhatsApp ní sọ wípé ẹgbẹ́ àwọn obìnrin tí ń wọkọ̀ ni ẹ máa ń wà o. Wọ́n níbẹ̀ ló ti pàdé Kẹ́sítà. Ẹni méjì ẹ̀wá kọ́rọ̀ lè yá, wọ́n ní eré wọ̀ láàrin àwọn méjèèjì débi pé ọmọkùnrin yìí ó bẹ̀rẹ̀ sí ń fún ọmọbìnrin ọ̀hún lẹ́bùn, ẹ̀bùn owó tó ti ń ṣèkéṣègé rẹ̀, débi tí egungun tó ti bẹ̀rẹ̀ sí ní wọnú ẹran. Ṣùgbọ́n lójijì la gbọ́ pé àwọn ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin wọn. Ọmọbìnrin ọ̀hún, bó ti wí nínú ìwé ìròyìn wípé Kennedy béèrè owó kan lọ́wọ́ òun kí òun yá òun lówó, pé òun sì dá owó òun padà lọ́la, bíi 30,000 náírà, pé òun sì yá lówó ọ̀hún, pé ara òun yá gágá láti yá lówó náà torí pé ó ń fò náà lówó pẹ́pẹ́pẹ́ gẹ́gẹ́ bí olólùfẹ́ méjì. Pé àgbà tó bá dọjọ́ kejì, òun retí owó kó dówó padà, kò dówó ń padà, lòun bá pè é, owó tí ọlọ́dà padà lónìí nǹkan o, pé èyí ń lọ bẹ́ẹ̀. Pé ń gbò yá ló tún ní kó wáyà òun ní 60,000 náírà, ₦60,000. Lọ́la òde yìí òun ó dòwó ń padà fún ọ.
business owó ti ń lọ́lẹ̀, òun fẹ́ kó lè dángájíá, òun tún yá a. Pé òun ò kọ́kọ́ fẹ́ yá a lówó náà, ṣùgbọ́n bó ti sọ̀rọ̀ sọ́tún sọ̀rọ̀ sósì tó ṣàwẹ́wàá ló ń ṣe yá a lówó náà o. Ọjọ́ kejì òun béèrè owó, kò dáwó padà. Pé ń gbò yá ló ń bá béèrè owó tó lọ́ọ̀dà padà ńkọ́, lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ń sọ kùnbákùngbé ọ̀rọ̀ sóhun pé aláìmoore ni ẹ́, pẹ̀lú gbogbo owó tèmi náà tí mo ti ń ná fún ọ, tó wá ń ṣe mọ́nàmọ́ná tó, torí pé òun fi ọ̀rọ̀ ń lọ ẹnìkan tó mọ̀ nípa ìfẹ́ àwọn. Bó ti gbé òun hánu nù o, tó sọ kùnbákùngbé ọ̀rọ̀. Pọ́n kíyèsí kinní kan pé látìgbà tí ó ti ń wá sí ilé ọ̀dọ̀ òun, tó ń bá ti ní pòun fẹ́ lọ sí ilé rẹ̀ lápàpá bí wọ́n ti níbi tán sọ pé ń gbé, ló pé kó má ṣe yọnu, kẹ́kọ̀ọ́ nílò kó ń wá máa lé òun, ṣùgbọ́n ó sì ń wá sí ilé ti tọ̀dọ̀ òun. Pé àwọn sì ń lọ sọ́tẹ́ẹ̀lì, àwọn mú omi ìfẹ́ láàrin olólùfẹ́ méjì. Pé ńgbà kan ló sì tún béèrè pé kóun tún wáyé òun lówó o, 18,000 náírà, ₦18,000 lòun ò wá yá lówó náà. Pé alárè jàgbá nǹkan gbé nǹkan àánú o. Pé látìgbà náà ló ti bẹ̀rẹ̀ sí ń dúnkokò mọ́ òun pé bó o bá fún mi lówó yìí, àwọn fọ́tò ìhòòhò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi o tí mo ti yà kalẹ̀. Ó kọ́kọ́ fi díẹ̀ ránṣẹ́ sóònú àwọn fọ́tò ọ̀hún. Kí rèé ẹ mà lukutu pábẹ́, bó o bá ti fún mi lówó, n ó pín kiri ayé ni. Pé látìgbà náà ló ti bẹ̀rẹ̀ sí ń dúnkokò kú mọ́ òun. Lọ̀rọ̀ wá di rántó. Ó dáa kí wòrò wẹrẹ mi ó má pọ̀, ẹ jẹ́ ń sẹ́nu róńbẹ̀ nǹkan tó má bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wájú. Àlejò wa, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ojú wo lẹ fi wá wò ó, ó ti ń já nàìnà kiri ìgboro ayé?
Ẹ ṣé olótùú, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò yìí. Kò sí ojú tí a fi wò ó, kò sì sí ọ̀nà tí a gbé gbà tí ò jẹ́ ìwà tó burú. Tá a bá wò ó ní ọ̀nà tí ìwà àsìkò tí wáyé tàbí létò òfin tàbí traditionally tàbí social, èyíkéyìí tó wù ká wò níbẹ̀, ó jẹ́ ìwà tó burú, ìwà apànìyàn ni. Bí ó tiẹ̀ jẹ́ pé a lè sọ wípé ṣebí kóòtù tí ì sọ wípé bó ṣe jẹ́ leléyìí, ṣùgbọ́n ojú tí a fi wò, tí a bá yẹ ṣe àkíyèsí, tí a bá wo ìtàn yẹn dáadáa, ẹ wò pé obìnrin yẹn ti fẹ́ ṣera ẹ̀ léṣe. Ó ti fẹ́ para ẹ̀. Tó ló ti rò ó pin.
Wọ́n nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ti ṣetán láti gbóògùn jẹ.
Bẹ́ẹ̀ ni, ó túmọ̀ sí pé ìgbésẹ̀ yẹn lè mú ẹ̀mí lọ. Ìwà tí ò dáa tí a pè ní ìwà ìkà, ìwà ìbanilórúkọjẹ́, ó tún kọjá ìbanilórúkọjẹ́, ìwà ìbanijẹ́ àti ìgbésẹ̀ tí ó lè mú ikú wá fún ẹnìkejì ni ẹni bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ẹ wá wo ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Nígbà tí ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀ sí ní já ìrànlẹ̀ káàkiri, ọmọkùnrin yìí ó ní ó sọ wípé òun kò bọ́ òun, pé òun ò fi ọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ kọ́ òun lẹ́sẹ̀ o, wípé òun ó sọ wípé òun yá òun ní àwọn owó tí ò fẹ́ dá òun padà. Ó ní gbogbo owó tí ọkùnrin tó sì fóun, ó ní gbogbo rẹ̀ pátá ló kọ àkọlé sí lórí. Èyí ò gbà owó oúnjẹ o, èyí gbà olólùfẹ́ mi o, èyí gbà báyìí o, gbà lọ́hùn o, pé gbogbo receipt owó ló wà ní ọwọ́ òun. Ṣùgbọ́n káàtì ẹ̀ wàá gbà wípé lóòótọ́ ni ọmọkùnrin tó yá obìnrin kẹsìtà yìí tó yá lówó, pé tí ó sì fẹ́ dá owó ń padà, ṣé irú ìgbésẹ̀ tó gbé, bó ṣe ń fi ìhòòhò rẹ̀ hàn gbogbo ayé? Torí gẹ́gẹ́ bí tí ìwé ìròyìn gbé báyìí, wọ́n ní gbogbo fọ́tò bíi 52, 52 nude picture obìnrin ọ̀hún ló ti fi sójú òpó agbọ́rọ̀káyé káàkiri. Wọ́n ní kódà gan bí tó tún ṣe é dé báyìí, ó ti tún wá fi sórí WhatsApp chọ́ọ̀chì tí ọmọbìnrin ti ń lọ. Ó fi fọ́tò sórí WhatsApp church, group WhatsApp church ọ̀hún. Wọ́n tún fi ṣọwọ́ sí pásítọ̀ ọmọbìnrin ọ̀hún, àwọn ọ̀rẹ́ rẹ̀ ó fi ṣọwọ́ sí, àwọn ọ̀rẹ́ láíláí tán ti mọ̀ tipẹ́tipẹ́, tán ti mọ̀ra tipẹ́tipẹ́, ó tún fi ṣọwọ́ sí wọn. Ṣé kàtẹ́wàá gbà pé obìnrin ó gba owó lọ́wọ́ ọmọkùnrin tí ò san padà, ṣé ìgbésẹ̀ tí ọkùnrin tó gbé, ṣé ìgbésẹ̀ tí ó lè téèyàn lè fi gbé tí irú rẹ̀ bá ṣẹlẹ̀
Ẹ ṣe, èmi mọ̀ pé ọwọ́ òfin ó tẹ̀, kò síbi tí ó lè lọ, ọwọ́ òfin á tẹ̀.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìwà ìpànìyàn ni. Ìwà ìpànìyàn ó fẹ́ẹ́ burú ju kéèyàn ò gbébọn, torí psychologically, socially, emotionally, obìnrin yìí ò lè kò lè mọ bí ara rẹ̀ wà. Náà ó sọ̀rọ̀ nípa pé ó gba owó lọ́wọ́ òun. Wọ́n ní abẹ́rẹ́ sọnù.
Wọ́n gbé Ṣàngó. Èpè pọ̀ ju ohun tó sọnù.
Ha, orí bíbẹ́ kọ́ sí Bó ṣe jẹ́ nìyẹn, because there are ways, ọ̀nà wà tí ó lè gbà láti fi gba ẹ̀tọ́ rẹ̀.
Kọ́lọ́gbọ̀n ẹ̀fọ́rí.
Ilé máa sọ pé èèyàn fi òfin sí ọwọ́ ara ẹ̀, torí tó bá déwájú, bí àpẹẹrẹ, mo yá lówó, tẹ́ bá rí àwọn bí ìtàn yẹn ṣe lọ, ó sọ pé "I have my receipt." Òun ní àwọn receipt gbogbo owó tó jẹ́ evidences bí mo ṣe send owó sí.
Bẹ́ẹ̀ ni.
Náà, òótọ́, bó bá jẹ́ òótọ́, ìyẹn gbọ́. Náà mo fún lágbájá lówó, kò dá owó mi padà. Ìgbésẹ̀ tó yẹ kó gbé ó yàtọ̀ sí wípé mo wá picture ìhòòhò rẹ̀, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ló rìn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìṣẹ̀lẹ̀ yẹn rìn. Náà eléyìí tó ṣe báyìí, ó ti mú àwọn ìwà criminal míì lọ́wọ́.
Ìwà ọ̀daràn.
Bẹ́ẹ̀ ni, torí òfin orílẹ̀-èdè yìí àti òfin ìṣẹ̀ǹbáyé wa, èyíkéyìí tó wù kó jẹ́, ó fi kò fi àyè gbà kí ènìyàn kó fẹnìkejì ṣẹ̀sín, àti pé obìnrin fún ara ẹ̀, òfin orílẹ̀-èdè yìí, constitution wa náà, ó abala kan wà tó jẹ́ ààbò fún obìnrin, tó sọ̀rọ̀ nípa ààbò lórí wọn, ó sọ̀rọ̀ nípa ìtọ́jú wọn, tó sọ̀rọ̀ nípa kí a má ṣe ohunkóhun tí ó fa ìpalára ní ti inú, is either psychologically or whatever, tó lè ní ìpalára fún wọn, kí a má fàyè gbà. Náà nígbà tó mọ̀ pé ó gbowó lọ́wọ́ ẹ̀, tẹ́ bá wo tẹ̀yẹ́ di pé obìnrin yẹn ti pàdánù ọkọ rẹ̀ tẹ́lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
A sì lè sọ wípé kò ní sùúrù tó fún ọdún 8. Ìrìn àjò yẹn ti dàrú mọ́ lójú níbi tó lọ kọrí sí. Bó tiẹ̀ jẹ́ pé a nílò láti bá àwọn ọmọ wa, àwọn èèyàn wa sọ̀rọ̀, àwọn tó máa ń fẹ́yàwó lójú òpó.
Agbọ́rọ̀ káyé.
Agbọ́rọ̀káyé, ẹni tó mọ̀ rí, tó mọ̀ rí ìrìn ẹ̀, tó mọ̀ bí ó ti ṣàn wá. Lára àwọn ewu tó wà nínú ẹ̀, disadvantages tó wà nínú ìyẹn nìyẹn, ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ báyìí. Now, nígbà tó ti fún ẹ ní owó, mò ń fún lówó o, mò ń kọ́ ọ lẹ́ o, kò wá dá owó mi padà. Ok, mo lọ fi ẹjọ́ rẹ̀ sùn. Bóyá ok, àwọn ajàfẹ́tọ̀ọ́, ẹjọ́ ẹ gbà mí, mo kówó sọ́wọ́ alágbájá, kò dá owó mi padà. Tó bá fẹ́ di rògbòdìyàn, àwọn agbófinró náà lè gbọ́ sí pé ah, kó mọ̀ bá di rògbòdìyàn, kó mọ̀ di wàhálà, kó mọ̀ di riot, pé ìgbésẹ̀ yìí lè fa crisis láàrin ìlú. Ok, ẹ jẹ́ àbàdá sí. Wọ́n á lè pe obìnrin yìí, gbogbo tó fà á tí owó fi transaction wọ̀nyí, wọ́n á lè ṣiṣẹ́ lórí ẹ̀ nínú receipt tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n á wo narration, àkọsílẹ̀ tó wà ńbẹ̀. Mo send ẹ̀ sí o, mo fún un lélẹ́yìn, bá mi sèfè léyìn. Wọ́n á sì mọ bí wọ́n ṣe gba owó ju wípé báyìí mo fẹ́ gbẹ̀san fún ara mi, mo fi òfin sí ọwọ́ ara mi. Ọ̀nà tó wá gbà yé, ó ti wá di ọ̀nà criminal pé náà mo fẹ́ expose ẹ̀ fáyé náà. Ẹ wá sọ fún mi, tó bá wá dá, tó bá jẹ́ ní tòótọ́ ló ya lówó, tó wá dá owó padà, níbi tí ẹ̀sìn rẹ̀ dé, níbi tí ìtìjú rẹ̀ dé, then how do you retrieve that? Bó la ṣe ń gbà yẹn padà wá? Mo jẹ́ ìwà tí ò dáa, ó sì jẹ́ ní tó lòdì kéèyàn fi òfin sọ́wọ́ ara ẹ̀. Ọ̀nà àgbà ti wà tó ní kálukú lè gba ẹ̀tọ́ rẹ̀ padà. Àwọn ajàfẹ́tọ̀ọ́ wà níbẹ̀ gẹ́gẹ́ bí àwọ̀ tọ́lọ̀ fún wa lórí ọ̀fẹ́ yìí. Àwọn agbófinró náà wà níbẹ̀ láti fi ọ̀nà òfin tọ́. Àwọn lawyers, Agbẹjọ́rò téèyàn lè fẹjọ́ sùn pé ok, jẹ́ ń bá ẹ dìde fún ẹ̀tọ́ ẹ ní court, wọ́n wà níbẹ̀, ju pé kéèyàn wò pé kí ni kí n ṣe.
Agbẹjọ́rò.
Tó ló dàbí ọmọ tí òbí tó sọ wípé ah, ọmọ yìí ó bà nǹkan jẹ́ nílé. Kí ló bàjẹ́? Onígbà tó gbé àwo, ó jábọ́ lọ́wọ́ ẹ̀. The next thing tó dá tí ẹni tó ṣẹlẹ̀ sí, ó dẹ̀ mú pressing iron, ó gbé, ó di àyà ẹ̀, shape wà lára ẹ̀, ó bà àgọ́ ara ọmọ jẹ́.
Ẹ o.
Náà ọmọ lè ra kọ́ọ̀pù padà tó bá dọjọ́ iwájú.
Tó bá dọjọ́ iwájú.
Ṣé bàbá lè ra àgọ́ ara rẹ̀ padà?
Mọ̀ ṣe o.
So anytime tí ọmọ yẹn bá wo àgọ́ ara yìí, the first thing tó máa ń ring lọ́kàn ni pé ah, this is what my father has done for me. Ibi tí à ń sọ̀rọ̀ lọ nìyẹn. Tó ó kò jọra wọn.
Ó dà, ẹ jẹ́ kí n béèrè báyìí, àlejò mi. Wọ́n ní bí olólùfẹ́ méjì tí wọ́n bá ti ń jọ rìnrìn àjò pọ̀, onírúurú nǹkan ní dà wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí gẹ́gẹ́ bí ẹni tí a gbọ́ Àti tí ìròyìn tó fi léde, wọ́n jẹ́ kó dímọ̀ yìí pé inú ilé ìtura lòun àtọmọkùnrin ti máa ń pàdé, tán ti jọ máa ń ṣeré ìfẹ́, pé láti ibẹ̀ ló ti ń ya ìhòòhò òun láti ilé ìtura òun, pé lọ́jọ́ kan wípé ibi tó ń ti múra lọ́wọ́ lórí pé ó ya ìhòòhò òun, òun ò mọ̀ pé ó ti ní ẹni tí ò sùn ọ̀lọ́kàn.
Lọ́kàn.
Ṣùgbọ́n gbò yá ló bẹ̀ sí ń kó gbogbo rẹ̀ jáde, ló bẹ̀ sí ń kó gbogbo rẹ̀ jáde, kó gbogbo rẹ̀ jáde, tó bẹ̀ sí ń fi gbogbo rẹ̀ ránṣẹ́ pé tó o bá mo nílò àwọn owó kan lọ́wọ́ rẹ o, bó o bá kó àwọn owó yìí, kó wọn lẹ̀ kíákíákíá, sórí fọ́tò tí mo fi ń ṣọwọ́ sí ọ yìí, gbogbo àgbáyé ni wọ́n fi ṣọwọ́ sí o. Fọ́tò yìí pé gbogbo àgbáyé ni wọ́n fi ṣọwọ́ sí, pé ó ti kọ́ béèrè 100,000 lọ́wọ́ òun. Gbà tí yóò béèrè 100,000 pé tó bá ti fún mi lówó yìí, n ó delete gbogbo fọ́tò. Ó lóun tún wá pè pé ǹjẹ́ ó ti delete fọ́tò yìí? Ó sọ pé à pé tó bá fẹ́ kó òun tún delete rẹ̀ pátápátá, kó mú ₦40,000 wá, pé ó ní pé òun tún wówó, òun tún fún lówó òun, pé ó ní iye àwọn owó tó ti gbà lọ́wọ́ òun lórí ìdúnkokò yìí. Ó sì wò pé òun ò fẹ́ kí ayé òun bàjẹ́ káàkiri. Gbogbo àwọn owó tó sọ pé òun ná fún ọmọbìnrin, ṣé a lè fi ṣòdiwọ̀n àwọn ìgbádùn tó ti gbà lára ọmọbìnrin òun ni? Ṣé a lè fi ṣòdiwọ̀n rẹ̀?
Rárá, rárá. Àwọn méjèèjì àkókò sí ń bẹ̀ ni wọ́n jọ reach tó lóyìnbó pè ní congruence.
Bẹ́ẹ̀ ni, wọ́n jọ fẹnu kò.
Tàbí kan rí consent ara wọn. It's either wọ́n jọ Gbà.
Wọ́n jọ gbà fúnra wọn.
Tẹ́ ẹ mọ̀, tó bá jẹ́ wípé àwọn méjèèjì náà jọ agree pé fi picture, ká fi picture ara wa sí ojú òpó, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Ibi tó lè di ẹ̀ṣẹ̀ ni pé òfin tí ìjọba gbé kalẹ̀ nípa fífi ìhòòhò hàn síta. So that will be between them and government, Not that ó fẹ́ Jàǹbá ìkejì.
and government. ẹnìkan fẹ́ jàǹbá ìkejì.
But lórí eléyìí, ẹnìkan ló gbé ìgbésẹ̀ láti jàǹbá ẹnìkan náà, ó ti ṣe ènìyàn, ó tún ṣèjọba. Òfin mọ́ fi sórí ojú òpó ọ̀tọ̀ nìyẹn. Òfin wípé o ò gba Ìyọ̀ǹda látọ̀dọ̀ mi kó o tó di pé o post ẹ̀, ọ̀tọ̀ tún nìyẹn.
Ìyọ̀ǹda.
Àti ewu tó tún wà níbẹ̀. In fact, tí ó bá dé court, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí interpret ẹ̀ fún, àmọ́ ẹ̀ pé kì í sọ̀rọ̀ pé mo jù sórí òpó nìkan ló ṣẹlẹ̀. So ohun tó o ti gbà lọ́wọ́ ẹ, ọwọ́ náà ti gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ìdí ni tí a fi ń sọ fún àwọn obìnrin wa kan kíyèsára. We are not passing judgement, ṣùgbọ́n a gbọ́dọ̀ tún fi kọ́ ẹ̀kọ́. Òun fẹ́ ẹnìkan, ò mọrú ènìyàn tó jẹ́. Ẹ̀dí àpàdé bíi báyìí báyìí náà, ìwọ náà ti ní nǹkan kan tó ti gbà lọ́wọ́ ẹ̀. It's either physically, whatever tó ti gbà, òun náà ti gba nǹkan lọ́wọ́ ẹ̀, ẹ̀yin méjèèjì lẹ ti gba nǹkan lọ́wọ́ ara yín. Kò wá jẹ́ pé kí ìwọ wá fi eléyìí tí ìwọ gbà tó ti gbà lọ́wọ́ ẹ̀, kó wá fi ọ̀nà míì láti fi ṣe jàǹbá fún. Ó jẹ́ nǹkan tí ó burú lọ́pọ̀lọpọ̀, kò jọra wọn.
Ó dà ẹ, àlejò mi, ẹ kí n má bàa ojú òpó lọlé olóró. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ti kẹ́sítà yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, ọmọbìnrin kan mọ̀ tó ń fojú léde, single mother náà pò náà, Tẹ́mì ní ọ̀pọ̀ ọkọ rẹ̀. Òun náà mà tó ń sọ ohun tójú rí lọ́dọ̀ aráabí. Ó ní èèyàn gidi lòun kọ́kọ́ pè nígbà táwọn pàdé, pé bẹ́ẹ̀ ìrìn àjò ń bẹ̀rẹ̀, pé gbà míì tán bá lọ ilé ìtura, ó lóun máa ń kíyèsí wípé ìṣọwọ́ tó fi ń bá ń lò pọ̀ ó lágbára, nígbà míì odidi wákàtí 2, wákàtí 3, ó sì ń bá ń lò pọ̀.
Ṣé mo nǹkan?
Òun wọ́n padà wá kíyèsí wípé ó máa ń lo àwọn egbògi olóró tó fi bá ń láṣepọ̀, pé lẹ́yìn gbogbo rẹ̀, ó sì lè fún ní ₦1,000 kó o fi wọkọ̀ àbí ₦2,000, pé owó tó pọ̀ jù tó fóun rí ní ₦3,000. Pé ṣùgbọ́n nígbà tí ọmọkùnrin tó bẹ̀rẹ̀ ìṣe rẹ̀, pé bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń fi àwòrán òun ṣọwọ́ káàkiri, tó tún bẹ̀rẹ̀ sí ń gba owó lọ́wọ́ òun, pé gbà kan sọ pé òun nílò ₦15,000 kíákíá kíákíá kó ń kó owó òun jáde, láì jẹ́ bẹ́ẹ̀ òun fi ìhòòhò òun hàn, tó tún bẹ̀rẹ̀ sí fi ìhòòhò tiẹ̀ náà káàkiri, tó fi léde káàkiri. Ẹ jẹ́ wọ́n á béèrè lọ́wọ́ yín, ṣé ká sọ wípé ìwà yìí ó ti di bárakú fún ọlọ́mọkùnrin ni, ó ti ń di obìnrin méjì báyìí? Ṣé ká sọ pé ó ti ń di bárakú fún ni, àbí ojú wo lẹ fẹ́ fi wò ó?
Kí n tó sọ̀rọ̀ nípa irú ẹntẹ́nìyẹn jẹ́, torí ká bá ní ká sọ, àwọn náà máa ń pè ní serial blackmailer tàbí serial sex addict, torí ó ti di ẹ̀jẹ̀. Tẹ́ bá wò ó dà pé nínú ìtàn yẹn, Ó dà yín pé ó ti ṣiṣẹ́ níbi iṣẹ́ tó tó lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ló ṣiṣẹ́ ilé ìfowópamọ́ kan rí.
So ṣé àwọn lè sọ pé kò sówó lọ́wọ́ ẹ̀? But it's just like somebody tá a bá sọ pé nìkan serial killer, lára wọn tó ń pè ní serial killer yẹn,
Àwọn tó ti gba ìṣekúpani bí iṣẹ́.
Wọ́n lè má gba owó tó pọ̀, but wọ́n ti wà built towards it Just kill, ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn.
Ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn.
So the same thing, this man, tí ìwádìí bá máa lọ, ó ṣeé ṣe kó jẹ́ pé n tó já sí nìyẹn. Ó ti di serial blackmailer, kankan máa bà tèèyàn jẹ́, kán máa disgrace wọn, àbí serious sex addict. Ó ti di iṣẹ́ wọn. So ohun tí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ó ti di ara fún, torí àti rí àwọn tó ti ń yọjú tó ṣe bẹ́ẹ̀ sí, àti rí àwọn tó ti ń yọjú pé báyìí ló ṣe. So ó ti túmọ̀ sí pé ó ti di ara fún irú wọn yẹn. Tíjọba torí tíjọba bá gba, nítorí tí mo ṣe ń gbàdúrà pé kán wọn bá wa rí mú, òun nìyẹn. Tí ẹ rí i pé tí wọn ò bá mú, yóò di ewu fún ìlú. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́, to the community, the immediate environment, the immediate community. Gbogbo àwọn ọmọ tó bá wà ní àyíká, wọn á máa bọ́ sí i lọ́wọ́. Èkejì, tó bá yarí wọlé ìwé gíga, ayé àwọn ọmọ wọ̀nyí bí ó ṣe máa bàjẹ́. Wọn kàn rò pé wọ́n ti bá yàn gidi pàdé, torí pé that spirit àbí attitude yẹn, ó ti wà built in him, á jẹ́ ewu fún ará ìlú. Àti pé kí obìnrin yìí, mo ti sọ lọ́nà méjì báyẹn, the immediate environment, the institution, those àwọn higher institution of learning fún ààbò àwọn ọmọ wa, àti pé kí obìnrin yìí lè gba ìdáláre, kí ìtìjú yìí lè kúrò díẹ̀. Òun lámú mi sọ bí eléyìí pé anybody tó bá larú nǹkan wọ̀nyí kọjá, don't keep silent.
O.
Má dákẹ́. Ǹjẹ́ mọ̀ pé ó ṣeé ṣe nígbà tó ti di pé ó ju píṣù àkọ́kọ́ wò ó, tó bá fún mi ní nǹkan báyìí, mo máa post ẹ̀. Immediately ló yẹ kó ti lọ report it's either to the police, torí pé ó ti ń lọ, ó ti ń go criminal at that early stage. Tó bá rí àwọn ajàfẹ́tọ̀ọ́ nítòótọ́ fẹ́ di nǹkan à ń bo ẹ̀tọ́ ẹni mọ́lẹ̀, afẹjọ́sùn, àwọn èèyàn á lè dìde fún pé ah, tẹ́lẹ̀ pé àwọn kọ̀ọ̀kan ti ń dìde báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àsìkò tó ń dìde sí i, ó ti di iná bí iná ọyẹ́. Èmi gbà pé Ọlọ́run lè yọ tí ó fún ní orúkọ rere mìíràn. Ṣùgbọ́n tí a sọ ni pé talk, ẹ rí pé àwọn ọmọ àkọ́kọ́ wà tán larú ìṣòro yìí kọjá lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ó ṣòro fún wọn, wọn ò mọ bí wọ́n lè yà.
Wọ́n nítorí ìtìjú.
Ẹlòmíì torí kó má wà traumatized, tàbí kó má di pé àwọn èèyàn máa Ẹ̀ṣẹ̀ lẹ́yà, tàbí inferiority complex kó má set in, tàbí fear, because tí wọ́n bá ti kọ́ wọn láyà jẹ, fear of being killed, ara ẹ̀ nìyẹn.
ìṣẹ̀lẹ̀yà.
Àwọn those are the factors tó máa ń wà responsible pé wọ́n panu mọ́. If you dare talk, mo máa pa ẹ́. Ìyẹn wà ń bẹ̀. Èkejì ni pé a person of my calibre, bí mo ṣe wà yìí, kàn gbọ́ pé
Wọ́n ṣe wàá máa rí ìhòòhò mi káàkiri ayé.
Ìyẹn wà ń bẹ̀.
Ká mọ̀ pé mi ni.
So and ìyẹn ò wá ní ṣe é ṣe, because it is better for bóyá security outfit ló ṣàlàyé fún àwọn èèyàn tó yẹ pé àwọn agbófinró tàbí àwọn ajàfẹ́tọ̀ọ́ tó tètè kóra sí, kò ní kọjá orí tábìlì wọn, because wọ́n àwọn náà ti wà trained how to get those wicked people arrested. Then wọ́n á lè gba source, orísun tí nǹkan yẹn ń gbà jáde. Bóyá ó ti wà lórí memory card ẹ̀, lórí fóònù ẹ̀, wọ́n á ti gbà á sọ́wọ́, wọ́n á lè destroy it after some investigation. Then ìyẹn á dákẹ́ síbẹ̀ ju pé ó ti di tọ́, ó ti di internet issue náà.
Kódà gan bí tọ́rọ̀ dé báyìí, ó ní ó tún fi ṣọwọ́ sí àwọn mọ̀lẹ́bí ọkọ òun tó ti kú, àwọn mọ̀lẹ́bí ọkọ òun tó ti ṣaláìsí, ó ní ó fi ṣọwọ́ sí wọn. Ó lọ mọ̀lẹ́bí ọkọ òun gan ló wá dúró ti òun báyìí, wọ́n wá wà lẹ́yìn òun àti pásítọ̀ ṣọ́ọ̀ṣì òun, pé òun ti dúró ti pé torí òun ti gbìyànjú láti parọ́ òun, pé àwọn mọ̀lẹ́bí ọkọ òun lọ́wọ́ sọ pé má para rẹ o, pé ìwọ gan gbìyànjú, èyí ọmọbìnrin Kẹ́sítà ni o, pé o gbìyànjú Láti ọdún 8 tọkọ rẹ ti kú, pé tó bá jẹ́ pé ọmọ wa gan ló wà láyé, òun gan ó ti níyàwó.
fún ọdún 8. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Pé ṣùgbọ́n bó ṣe tún wá bọ́ sọ́wọ́ yìí, ó bọ́ sọ́wọ́ èèyàn bí ẹranko.
Bí ẹranko ni.
Pé àwọn kẹ́dùn pẹ̀lú òun, pé wọ́n sì ti gbìyànjú báyìí pé gbogbo ọ̀nà tí wọ́n bá gbà mú ọmọkùnrin làwọn ti wà lẹ́yìn rẹ̀, pé gbogbo ìrànlọ́wọ́ tí àwọn tí ọmọbìnrin nílò ni àwọn ó ṣe fún òun báyìí.
Wọ́n á mú.
Ó dáa, kó tó di pé wọ́n tún bẹ̀rẹ̀ sí ń béèrè àwọn ìbéèrè tó kù lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n ṣẹ́ omi mu ná. Gbogbo ará aláàkèrè ìlú, ṣe rí pé ọ̀rọ̀ tó kàn yín tó kàn wá náà là ń pẹ̀ pẹ̀lú yìí. Ẹ má yìí kò ń bẹ̀, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, ká Ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo alára wa níbi gbogbo tẹ́ ẹ̀ tí ń wòran ètò Gbàgede Ìlú káàkiri abẹ́ ọ̀run. Ọ̀rọ̀ tó látán bọ́gí tó sì ké gbòdò lọ iná ni à ń pẹ̀ kẹ́lù yìí. Dídùn kòkò mọ́ni lọ́nà àìtọ́. Àlejò wa, kò látẹ̀ nǹkan o.
Ẹ ṣe, olóòtú.
Ọ̀dà, ẹ jẹ́ kí n béèrè báyìí. Àwọn obìnrin opó bíi mẹ́sàn-án náà sọ pé ó ti yọjú báyìí, tó jẹ́ pé ọmọkùnrin kan náà náà sọ pé bẹ́ẹ̀ ló ṣe fáwọn, pé ó ń fi ìhòòhò wọn hàn. Torí ti kẹ́sítà báyìí, wọ́n ní ìhòòhò rẹ̀ ti dé ìlú òyìnbó, ó ti lọ káàkiri, ó tún pòsì rẹ̀ sórí WhatsApp ṣọ́ọ̀ṣì. Àwọn obìnrin opó mẹ́sàn-án wọn náà ti tún dìde báyìí pé bẹ́ẹ̀ ló ṣe fáwọn. Àwọn single mother mẹ́ta náà wọ́n ti tún dìde pé bẹ́ẹ̀ ló ṣe fáwọn. Opó mẹ́sàn-án, single mother mẹ́ta, ó ti lọ síbi 11. Tèmi pẹ̀lú kẹ́sítà, ṣé kò tún máa lọ síbi 13 báwọn? Wọ́n ní oníkálukú tí wọ́n ń sọ ìrírí wọn báyìí. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n ní ọmọ ọkùnrin sọ wípé kò sọ́nà tí wọ́n lè gbà rí òun mú, wípé device kan bẹ lórí fóònù òun, anti-tracker device náà pé application òun, pé kò sí mọ́ ṣe lè track òun tán lè rí òun mú. Kí lè rí sọ sí gbólóhùn yìí?
Ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá, kò sì lè dárú ẹ̀, kò lè dárú ẹ̀.
Ẹ o.
Number one, àkọ́kọ́, ẹ jẹ́ kí n kí àwọn agbófinró àti àwọn tó wà nínú ètò yìí láti lè rí ẹni ìkà yìí mú. Màá fẹ́ kán gbìyànjú sí i, torí pé wọ́n á ṣe aráàlú ní àǹfààní. Just like bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹ rí i pé almost eight or nine widows ni wọ́n ti ń yọjú báyìí.
Bí ìwé ìròyìn ti gbé jáde.
Ìyẹn ni àwọn tó lórí ọ̀fẹ́ láti débi tí ọ̀rọ̀ dé tán lè sọ̀rọ̀ jáde, because many of them are not accessible to where ibi tán ti lè expose.
Tán ti lè gbọ́ information.
So ó túmọ̀ sí pé ìwọ̀nba tán lè gbọ́, so it will stand as a risk, ewu, ìjàmbá fún ìlú, tí mo sì gbà pé ìjọba orílẹ̀-èdè yìí ò ní fẹ́ gbarú ẹ̀ náà.
Ìfara ẹni wéwu.
Kí àti ètò sọ pé ẹni tó sọ pé wọn ò lè rí òun mú, ó yẹ ká sọ̀rọ̀, ká mo sọ pé ká gbìyànjú láti ṣe ohun tí, torí mo mọ̀ pé wọ́n ó gbà mú ẹni tó sọ pé òun ní Tracker well, kó náà remember wípé kó rántí pé bí tá ti rẹ́ni tó mọ̀ ọ́ dè làwọn kan náà mọ̀ tú.
Anti-tracker. Ẹ o.
Bó bá lè decode, àwọn kan lè encode. So, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti ọgbọ́n tí Ọlọ́run fún àwọn agbófinró àti àwọn kọ̀ọ̀kan tí Ọlọ́run fún ní òye yìí, àwọn ó padà fojú ẹ̀ léde. Torí pé the reason why tí ó dàbí ẹni pé àwọn èèyàn wa, they are trying to get this man, ó ní pé láti safeguard the community, láti vindicate obìnrin yìí àti láti fàṣírí ẹlẹ́tàn jáde. Torí pé tí irú ẹ̀ ò bá wáyé, number one, ó máa fa, apart from crisis tó lè cause, some of our young girls, ladies, wọ́n á di ọ̀tá gbogbo ọkùnrin.
Ó mọ̀ ṣe o.
Because they won't have confidence or to rely on any man, and that's a risk for our future.
Ó mọ̀ wo ọkùnrin bíi Sátánì.
Then àwọn míì máa wà traumatized, ẹlòmíì máa emotionally, ẹlòmíì ò lè balance mọ́ láyé. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bí àpẹẹrẹ, ẹni tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, tí ọmọ rẹ̀ bá jẹ́ obìnrin tó ti bí ó ti bímọ fún ẹni àkọ́kọ́, kánípò ti bímọ fún, tọmọ rẹ̀ jẹ́ obìnrin, do you ever think wípé a ní oore ọ̀fẹ́ láti ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin mímọ́ láyé?
Mà ṣe o.
Tó bá tiẹ̀ máa wà, á jẹ́ pé wọ́n á nídìí láti tún lọ rehabilitate ẹni.
Ó mọ̀ ṣe o. Pé Pé àwọn ọkùnrin ló ṣe jàǹbá fún ìyá mi ń jò ní.
So torí pé ó ń sọ pé wọn ò lè mú òun, ká mọ̀ wò wọn á rí mú, àti anti-tracker o, àti gbogbo ẹ̀ náà wọ́n á gbá mú, kóbìnrin kan fi ọkàn rẹ̀ balẹ̀.
Ẹ o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ló ti wá ké sí ọkùnrin báyìí wípé lẹ́rọ̀ kó fúnra ara rẹ̀ máa bọ̀ ní tẹ̀sán o, pé má ṣe wàhálà, ṣáà máa bọ̀ lágọ̀ọ́ ọlọ́pàá, bọ́dọ̀ ṣe rí ní àti èèwọ̀ náà kó wá ṣàlàyé.
Kó yọ̀ǹda Kó wá wí. Òun ló ṣe mọ̀ pé ó jẹ́ ìwà ibi, because tí ènìyàn bá mọ̀ pé ohun tí mo sọ ó tọ́, Ṣebí ìṣẹ̀lẹ̀ kẹsẹ̀lẹ̀ láìpẹ́, a rí gómìnà tó fún ara ẹ̀ lọ sílé iṣẹ́ àwọn tẹ ọ̀rọ̀ olówódé tí bí EFCC pé ẹ wò mí kẹ́ ẹ tó wá.
EFCC.
Ó mọ̀ wípé náà Mi ò lẹ́bọ lẹ́rù náà ní tó bá mọ̀ pé ìgbésẹ̀ tó gbé, you are justified, ó dá ọ lójú pé o jàre, then come out.
Ó wò lẹ́bọ lẹ́rù.
Wọn náà jáde síta. Bí eléyìí wá ń ṣe òun nìkan, òun àtọkùn, bí wọ́n ṣe pọ̀ káàkiri náà nìyẹn. And mo la ṣe sọ wọ́n yẹn pé everybody voice out. The first step to take ó ní pé sọ̀rọ̀ jáde, because o ò ní ṣe ara rẹ ní àǹfààní nìkan, àwọn tó yí ọká náà máa rí àǹfààní yẹn, káwọn náà máa bọ̀ sínú ewu, so wọ́n á rí mú. Technology náà ò bàjẹ́ débẹ̀, bó ṣe yẹ advance náà ni àwọn èèyàn ní òye sí, wọ́n á rí mú, kò sí síbi tí ó lè lọ torí ìwà bẹ́ẹ̀nìyàn ò bá rí mú, Ọlọ́run ó rí mú. Bọ́lọ́run bá sì rí mú, ènìyàn ni ó fà á lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Bí ó ṣe jẹ́ nìyẹn.
Bí ayé ṣe ń tu bẹ́ẹ̀ láyé ń dè.
Bẹ́ẹ̀ ni o.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, àlejò wa.
Ẹ ṣé.
Ẹ jẹ́ béèrè báyìí, tá a bá rí irú àwọn ọmọbìnrin tí wọ́n larú gbogbo ìwà pálapàla ìtàn là kọjá, tẹ́nìkan ń dúnkokò mọ́ wọn, tó dẹ́ lomi, ẹ wúrọ̀ ọmọ obìnrin Kẹ́sítà yìí, ó ní alẹ́ ọjọ́ kan òun ti fẹ́ mú ń pa yóò ń pàdán, pé bóun ṣe fẹ́ gbé e mu ní ìkan náà òun sunkún tó sunkún jí látọjú oorun, ló máa bú ẹkún, lòun ò lè mu kinní mọ́. Ó nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti fẹ́ ṣe kó para òun. Bó ní èyí ó sì máa wo ìhòòhò ara rẹ̀. Kódà ó ló tún wo wẹ́bsáìtì àwọn tó ń ṣeré ìbálòpọ̀, pornography website, ó ló ti sọ pé òun tún fẹ́ load rẹ̀ síbẹ̀ kí gbogbo ayé máa wo òun. Ó dáa, bàbá rí àwọn ọmọbìnrin, àwọn ọlọ́mọge tí wọ́n ń larú àwọn ìṣòro ìkọjá, tí wọn ò sì lówó lọ́wọ́, ìgbésẹ̀ wo náà lè gbé? Torí gbogbo nǹkan ti dówó lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Owó la bí nílẹ̀ yìí. Irú ìgbésẹ̀ wo làwọn ọmọbìnrin bẹ́ẹ̀ lè gbé?
Ẹ ṣe, olótùú. Fún àkọ́kọ́, ayé náà ò dẹ̀ tí ìbàjẹ́ débẹ̀ o. Tí ẹnìkan bá ń larú ìṣẹ̀lẹ̀ yìí kọjá, kó fi tó àwọn agbófinró létí. Òótọ́, àwọn míì máa sọ pé ṣé wọ́n ní lọ mówó wá. Èmi mọ̀ pé ẹni tó bá jẹ́ ènìyàn ẹlẹ́ran ara tó gbọ́ irú ìṣẹ̀lẹ̀ yìí, ó yẹ kó mú lọ́kàn láti dìde fún ìrànlọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Àwọn agbófinró, kó tó ló ti di ọ̀rọ̀ criminal issue láti ṣàlàyé, ó ti ń gbé, ó ti ń di bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́ sì lè sọ fún àwa, irú àwa tàbí àwọn èèyàn tó jẹ́
Tẹ́jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn.
Tó ti di pé ó ti ibi tó bá di pé ó ti ń di bíbo ẹ̀tọ́ ẹni mọ́lẹ̀, à á lè dìde pé no, ẹ̀tọ́ ẹni sọ wípé ó ní ààyè sí privacy ẹ̀, I don't know how to pé ó ní ààyè, ó ní ẹ̀tọ́, ó lẹ́tọ̀ọ́ Láti dáàbò bóra rẹ̀.
láti dáàbò bóra rẹ̀.
It has rights to his privacy. So once I've not, mi ò fún ọ ní àǹfààní wípé lọ bá mi ju picture mi jáde, wípé o ti ń tẹ ẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀. Àwọn ajàfẹ́tọ̀ọ́ á lè gba gbogbo ọ̀nà òfin láti mọ ibi à ń tọ̀ kí ẹ̀tọ́ irú ẹni bẹ́ẹ̀ kó má bàa di èyí tí à ń tẹ̀ rì, kó fi ọ̀rọ̀ rẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn tí ó lè ràn án lọ́wọ́.
Ṣùgbọ́n àwọn ọmọ wẹ́wẹ́ tó jẹ́ pé a ti ń gbọ́ pé wọ́n ń larú àwọn ìpọ́njú ìkọjá, bí ọmọ ọdún 10, èmi á sọ pé ọkọ tí ìyá òun fẹ́ èmi ó ti máa ń láṣepọ̀, èmi ò sọ pé àbúrò bàbá òun àbúrò ìyá òun ló ń láṣepọ̀, èmi á sọ pé pásítọ̀ òun, èmi á sọ pé àáfàá nílé kéwú, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ ló ń bá òun láṣepọ̀. Ó sọ pé lọ́jọ́ tó ń bá ti sọ fáyé lòun ó kú. Irú ìgbésẹ̀ wo lẹ rò pé àwọn ọmọ àtàwọn òbí wọn lè gbé? Torí ọ̀pọ̀lọpọ̀ òbí ló wọ́n sọ pé, "Ah, wọ́n mọ̀ fẹ́ káyọ̀ fojú sọ́mọ mi lá o, mo fẹ́ kọ́rọ̀ ọmọ mi ó di ní tí ó gbọ̀n kù kiri ayé o." Irú ìgbésẹ̀ wo náà lè gbé?
Ààyè ni ò sí, àbá lè ṣí ojú àwọn èèyàn sí ìdí tí ọ̀rọ̀ yẹn fi gbọ́dọ̀ jáde. Ẹ mọ̀ ohun táwọn òbí sọ ni pé mi ò fẹ́ kí ayé fojú sọ́mọ mi lára. Ibi táwọn ronú lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ronú àìsàn tọmọ yẹn lè kó àtàwọn tí ó ti pasẹ̀ ọmọ yẹn kó àìsàn. Ìyẹn ẹ̀kíní.
Àtàwọn iṣẹ́ awo tó lè fi rú ọmọ bẹ́ẹ̀ ṣe.
Èkejì, wọn ò wo orú tí wọ́n lè fi ọmọ yẹn ṣe tó lè gba ẹ̀mí rẹ̀ lójijì. Ìkejì. Ìkẹta, wọn ò tiẹ̀ tún wá wò pé irú ọmọ yẹn mọ́ ó lè ní àwọn ìṣòro tó ní í ṣe pẹ̀lú níní ìdílé tàbí ọkọ tàbí aya lọ́jọ́ iwájú. Àwọn òbí yẹn náà rò wípé Ìrònú ẹ̀ lè tún fa ọmọ yẹn kó dẹ̀ tí ó para ẹ̀. Ó dára káwọn òbí tètè dìde náà. Ó láti sọ pé ẹ wá àwọn tí àwọn ajàfẹ́tọ̀ọ́ tètè sọ fún wọn, àwọn náà tọ̀ àwọn agbófinró lọ, àwọn agbẹjọ́rò láti dìde fún irú ẹni bẹ́ẹ̀.
A máa ti gbọ́ nípa àwọn ìyá tí ó máa pa ọmọ wọn lẹ́nu mọ́. Wọ́n sọ pé mọ́ mi ẹ̀ tíṣà mi ní sùkúù ó ń fọwọ́ kan ibi tí ò tọ́ lára mi kò ìyá rẹ̀ pápánu mọ́ onísọkúsọ.
Bẹ́ẹ̀, ó wà. Àìṣe. Ẹ ṣe.
Dákẹ́.
Èmi Ẹ ṣe, olótú.
A máa ti ń gbọ́rú rẹ̀.
Èmi kọ́ ẹ̀kọ́ nípa àwọn ọmọ. Ọlọ́run sì fún mi lórí ọ̀fẹ́ àkàdókè díẹ̀ nípa àwọn ọmọ wọ̀nyí tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ. Ara ìṣòro tí à ń là kọjá nìyẹn. Àwọn òbí wọn ò ní tá ń pè ní listening ear, etí
Tí wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́.
Ọmọ mi àsìdé lání, "Mummy, mo fẹ́ rí yín." "Get out!" Ó bẹ̀rẹ̀ sọ, "Kí ló fẹ́ rí mi fún?" Sàn tó sọ, ọmọ tó yẹ kó sọ̀rọ̀ láàrin few minutes, òbí tí kò láyà jẹ, "What do you want to tell me now?" The next thing, ọmọ wọn sọ pé, "Mummy, kò sí."
Ó parí.
Tó parí, and that ends the show.
Bó o ti ń ṣe nu, bó o ti ń ṣe nu.
That's end the show.
Mà ṣe o.
Ọmọ yẹn á wá lọ bá àwọn míì tí ó sọ fún àwọn yẹn, tó lè wá fa àkóbá fún, torí ti ṣẹlẹ̀ sáwọn míì rí níbi tán wá ìrànlọ́wọ́ lọ. Ẹni yẹn sá fún ẹnìkan torí pé ó ń fi ìbálòpọ̀ Dúnkòokò.
dúnkokò mọ́.
Ẹni yẹn wá ní kó máa bọ̀ lọ́dọ̀, kò sí wàhálà. Ẹni tó wá wá sọ́dọ̀ ẹ̀ gan-an ló wá parí iṣẹ́. Ó túmọ̀ sí pé parents should have a listening ear náà. Kì í ṣe èèwọ̀. Mo máa ń sọ, gbogbo ìbéèrè tí ọmọ bá béèrè, ẹ̀yin òbí, ẹ fún ní ìdáhùn, because it will go a long way láti ràn án lọ́wọ́. Tá a bá wá rí ọmọ tó wá ń larú ẹ̀ kọjá, bóyá ó ń gbọ́ mi tàbí ó ṣàdédé wá sídi tẹlifíṣàn tó ń gbọ́, ó kàn jẹ́ pé àmẹ́ni à ń fọ̀rọ̀ lọ̀ mọ́.
Ẹ o.
Àkọ́kọ́, fi ìgboyà lọ bá bàbá àtìyá ẹ̀, ṣàlàyé fún. Tó bá jẹ́ bàbá ló ń firú ẹ̀ dán o, lọ bá mọ́mì, torí irú ẹ̀ ń ṣe bàbá.
Àti ráwọn bàbá tó fọmọ wọn lóyún.
Bẹ́ẹ̀ ni, ó wà dáadáa. Èmo sọ nípa pé àwa ajàfẹ́tọ̀ọ́, torí a ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn agencies kọ̀ọ̀kan tí ìjọba gbé kalẹ̀.
Àwọn alájọlájọ.
Lájọlájọ láti lè dojúkọ àwọn ìwà ibi. Àwa náà ó gbé ìgbésẹ̀. Lọ bá mọ́mì, ṣàlàyé fún mọ́mì ohun tí dáàdì ṣe. Ẹ̀yin mọ́mì tẹ́ ẹ bá ń gbọ́ mi, tọ́mọ bá wá sọ bẹ́ẹ̀, mo sọ pé irú ìsọkúsọ wo? "I love my husband, why do you say this thing?" Dákẹ́, farabalẹ̀ wo ohun tí ó ń ṣẹlẹ̀ kó lè mọ, torí tí ojú bá farabalẹ̀, Àrímú.
yóò rí mú. Àwọn àgbà ló sọ bẹ́ẹ̀.
Dẹ́nà, ẹ̀yin òbí tẹ́ ẹ máa ń fi ọmọbìnrin yín ti àwọn ará àdúgbò káàkiri, ẹ̀yin ọmọ, go and tell. Dẹ́n tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, tábà láwọn olórí ẹ̀sìn tí ó ṣe é fọkàn tán, tó o bá ti parí nílé ẹ̀sìn, ilé ìjọsìn, lọ bá olùṣọ́ àgùntàn yẹn tàbí adarí ẹ̀sìn yẹn, ṣàlàyé ní tó rí fún torí pé ó mọ ran ọjọ́ iwájú ọmọ wọ̀nyí lọ́wọ́, á ràn wọ́n lọ́wọ́ dáadáa. Àti rólùkọ́ tó ń bọ́ ọmọ kíláàsì ẹ̀ ṣe pọ̀.
Bẹ́ẹ̀ ni.
A rí bàbá tó ń bọ́ ọmọ ẹ̀ ṣe, arára alẹ́ tó ń bá a ṣe. Àná wá gbọ́ eléyìí o, tí ọmọ yẹn ò bá rí olùrànlọ́wọ́ tó lè gbà lásìkò yẹn, á wá di habit. Ọmọ yẹn á wá wà addicted to sexual life.
Yóò di gbèsè ayé rẹ̀ láti máa ṣèṣekúṣe.
Bó ní ọkọ, kò lè tẹ́ lọ́rùn mọ́.
Kábíyèsí Olódùmarè.
Kò lè tẹ́ lọ́rùn mọ́, kò lè tẹ́ lọ́rùn mọ́, kò lè lọ́rùn ẹ ntọ́ ẹ risk tó wà ń bẹ̀, olótú. Ah, oh, research jẹ́ kó yé wa àwọn ewu tó wà ń bẹ̀ ó pọ̀. So it is better prevented or stop than kéèyàn wà láwẹ̀.
Mà ṣe o. Ó dà, jẹ́ kí n béèrè báyìí, irú ọmọbìnrin kẹ́sìtà yìí, ó nígbà tí ọ̀rọ̀ dọ́dọ̀ àwọn àgọ́ ọlọ́pàá, pé àwọn ọlọ́pàá kan ń béèrè owó bọ̀bẹ́ pé ká tó bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ fún wa ní iye owó báyìí, ẹ fún wa ní iye owó báyìí. Bó tilẹ̀ jẹ́ pé àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé àjọ ọ̀rọ̀ ń símọ́ lórí, pé wọ́n ti fà wọ́n lọ́wọ́ ọ̀gá wọn lọ́wọ́, kọ́ bẹ̀rẹ̀ sí wádìí lórí wọn. Báwo ni ọ̀rọ̀ yìí, báwo ló ṣe rí lójú yín?
Ọmọlẹ́yìn 12 ni Jésù ní. Ìkan fẹ́ jọ ya ìpátá láàrin wọn. Ẹnìkan, Yorùbá ní pé ẹnìkan ló ń ṣe ní kíkan nílùú tá à ń pe gbogbo wọn ní nǹkan báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bí àṣẹ ní ríru wọn.
Àwọn kan dá.
Torí tẹ́ ẹ bá rí i rí pé ìdí ìta àmọ́ tọ́tọ́mọ̀ yẹn wá ti múrú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wá sọ̀dọ̀ àwa ajàfẹ́tọ̀ọ́ pé nígbà tán dé police station báyìí báyìí báyìí, a máa sábà sọ fún wọn, lọ bá DPO bẹ̀, go meet the DPO. Tó bá jẹ́ Area command ló lọ, go and meet the area command.
Àwọn lọ̀gá àdì tọ́pù.
Lọ bá wọn níjọ, excuse, I want to see. Àwọn náà gbà dájú pé àwọn kọ̀ọ̀kan tá a kàn sáré wọlé máa ṣe àwọn kankan, ó jẹ́ ní tó burú káṣẹ̀ máa béèrè. Ohun tá a ṣe sọ pé irú ẹni yẹn kan wá sọ́dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́, nípasẹ̀ wọn àgọ́ ọlọ́pàá tó yẹ kán tẹ̀ wọ́n á tẹ̀bẹ̀, agbẹjọ́rò tó bá lọ bá wọn á lọ bá, á lọ bá agbẹjọ́rò tó bá yẹ ká lọ bá, á lọ bá dorí ọ̀rọ̀ yẹn. Tó bá dọ̀rọ̀ ọlọ́pàá, àwọn lọ bá wọn ọlọ́pàá. Ìgbésẹ̀ báyìí tó bá tẹ̀ tí pé àwọn ajàfẹ́tọ̀ọ́ wà lórí ọ̀rọ̀ yẹn, kò sẹ́ni tí ó sọ pé kí ló ẹ bá mi mú nǹkan báyìí wá.
Àwọn iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ọlọ́pàá tí àjọ ọ̀rọ̀ ń símọ́ lórí, wọ́n ti ń wádìí wọn báyìí.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá torí pé a rí pé àwọn àyípadà rere ó ti ń wọ àárín wọn.
Wọ́n lọ ti ń wádìí wọn.
And we want this thing to continue.
Ẹ ṣe ojú òní tì
Àfẹ́kù kọ̀ torí mo sọ lẹ́ẹ̀kan, wọ́n ń ṣiṣẹ́, a lè ṣaláì wọn, a lè yọ ọ̀rọ̀ wọn kúrò nílùú torí ibi tí Ọlọ́run fi wọ́n sí. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan náà táwọn ń fà jáde wọ̀nyí, nǹkan máa bá wa fà jáde ńbẹ̀, torí ẹni tó ń larú eléyìí kọjá, kò yẹ ká tó sọ pé mú eléyìí wá. Ṣùgbọ́n inú mi dùn torí àwọn adarí wọn ti sọ wípé láyé kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi sì mọ̀ pé àṣírí rẹ ni bẹ́ẹ̀ ó tù tábàárẹ̀ tó ń ṣẹlẹ̀ sí, tó o bá dé àwọn ẹnikẹ́ni láàárín àwọn agbófinró tó ń béèrè owó, rìnrìn àjò lọ bá àwọn ajàfẹ́tọ̀ọ́, lọ ṣàlàyé fún wọn, wọ́n á dìde láti wọ àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé.
Agbófinró.
Àwọn kan ló mọ ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n àmọ́ ìdìde wa pẹ̀lú àwọn agbófinró àti àwọn agbẹjọ́rò á fún ìgbésẹ̀ yẹn ní okun láti rí pé ẹ̀tọ́ rẹ ayé ò bò mọ́lẹ̀.
Ẹ ṣe ojú ọ̀nà tì yín. Ẹ jẹ́ kí wọ́n tún wá béèrè ìbéèrè kan sí i o, torí mo mọ̀ pé gbogbo ọkàn tí wò wá báyìí, ìbéèrè ń jágùdù lọ́kàn wọn, ó ń tapá tasẹ̀ ní ikùn wọn. Ẹ̀yin aráàlú, bẹ́ẹ̀ tí ń pè mí látàárọ̀ ni mò ń rí gbogbo bí ìpè yín ṣe ń wọlé. Abẹ́ ẹ̀gbọ́n àwọn àgbà ní etí inú lè jò ń lò, kì í ṣe pé mo rí pè yín, ṣùgbọ́n àmọ́ pé tí a bá fẹ́ bá a sọ̀rọ̀ lórí ètò, àtẹ̀jíṣẹ́ nìkan ń lè fi ṣọwọ́, ń ò lè gbé pè yín. Bí a bá ti bẹ̀rẹ̀ ètò ìgbára látẹ̀kan tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní pè ni mo rí gbogbo rẹ̀. Ojú òní ti wá, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn ò ní bàjẹ́ o. Àlejò mi, ẹ jẹ́ kí n béèrè báyìí, ojú wo lẹ fi wo kí tọkọ tìyàwó ká máa ṣeré ìfẹ́, ká máa ya fọ́tò ìhòòhò ara wọn, àbí àwọn ọlọ́mọge àti bọ̀bọ̀ rẹ̀ tí wọ́n ti fẹ́ra wọn sílé, tó máa ń tí wọ́n máa ya fọ́tò ìhòòhò ara wọn bí wọ́n ti bára wọn láṣepọ̀, bóyá kí n yà á, kí n lè máa rántí, kí n lè máa wọ̀ lórí fóònù mi ńlé? Torí nínú ọ̀rọ̀ tí àwọn ìwé ìròyìn gbé tí àwọn yìí sọ, obì kan náà, obìnrin sọ wípé nígbà míì Kennedy yóò pe òun pé ìhòòhò mo fẹ́, pé ara mi tiẹ̀ ti wà lọ́nà, mo fẹ́ rí ọ, bóyá túra rẹ sí ìhòòhò kí n máa wọ̀ ọ́, pé àṣẹ lọ́dọ̀ tí àṣẹ wọ́n ti ń screenshot tó ń sì mà wọ́n ní gbogbo àwọn fọ́tò yìí ló fi léde.
pé kò ń sẹ́ǹdẹ̀.
Ojú wo lẹ fi worú ìgbésí ayé, kódà láàrin tọkọ-tìyàwó tó ti fẹ́ ra sílé, ká máa bára wa ṣe tí tọkọtaya ń ṣe, ká máa ya fọ́tò rẹ̀, ká máa ya fídíò rẹ̀? Torí a ti gbọ́ nípa tọkọ-tìyàwó tó ń fẹ́ ra wọn tó ti pé lẹ́yìn òrẹ́yìn tí tirẹ́là gbàrin wọn kọjá tán pín gàárì, tí ọkọ òun tó lọ sẹ́ndí fọ́tò sí orí ayélujára. Kí tún ṣe ọlọ́mọge méjì báyìí o, kí ṣe ọlọ́mọge àti bọ̀bọ́ o, tọkọ-tìyàwó. Ojú wo lẹ fi wo ìhà
Ẹ ṣe olóòtú, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọlọ́mọge tí ò ti fẹ́ra sílé. Ó jẹ́ is an abuse of womanhood. Ìtìjú ńlá náà ló jẹ́ fún obìnrin tí ọkọ ò tí ì san nǹkan orí ẹ̀ tó lọ ń fi àṣírí ara rẹ̀ hàn síta. Is a disgrace to such a woman or girl.
Agbọ́ ẹni tó ń sọ pé ó ń fi láti ilẹ̀ ìlú òyìnbó tó lọ fi ṣọwọ́ sí ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni, ó jẹ́ ní tí ó jẹ́ ìtìjú ńlá àti ìwà ìbàjẹ́, ìwà ẹranko. So gẹ́gẹ́ bí Bíbélì sọ pé kò tiẹ̀ ká dárúkọ wọn kan wọ̀nyí láàárín yín, so èyàn ò tiẹ̀ ṣe é gbọ́. Tabarọ́ ọmọbìnrin àbọ̀ ọmọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀, kó lọ dáwọ́ rẹ̀ dúró.
Tí ò tí ì fẹ́ sílé.
tí ò tí ì Fẹ́ra, tí ò tí fẹ́ra sí yẹn, kó tó yẹn, mi ò ní kankan pọ̀ láti sọ ju pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Ìwà pálapàla.
Pálapàla ni. Ṣé wàá gbọ́ ti àwọn ọkọ àti láya?
Tọkọ-tìyàwó.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn risk kan. Ṣe rí ẹ̀rọ ìléwọ́ tí à ń gbé kiri yìí, bó ṣe dáa tó náà ló burú tó.
Ń o.
Bẹ́ẹ̀ ni, torí nígbà mìíràn wà tọkọ-tìyàwó míì tí a kàn fẹ́ ya ìyàwó ẹ̀ ẹ̀ ti ṣe kò sọ pé ọkàn lè gbé píṣọ̀ pé òun fẹ́ ya, because àwọn ọmọ wa ló mọ àṣírí kìíní jù. Kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti lè lọ nílára àwọn programming tó fún àwọn application tó ní. Ó lè jẹ́ send all, ó lè jẹ́ send it out usually, ó lè send it at random, pé a picture taken, send to my contact.
Ọmọ ṣeun, ọmọ ṣeun.
Yẹ́ra, Ọwọ́ tó bá kàn tẹ̀ bí eléyìí pé òun fẹ́ save ẹ̀, á kàn gbé jáde.
Kábíyèsí Olódùmarè.
And whatever goes out, Àwọn kan, àwọn ní application kan pé tí wọ́n bá delete, delete all, tọ̀dọ̀ wọn ò ní ever delete láyé.
Ẹ o. Wọ́n retrieve rẹ̀ lọ́dọ̀ wọn.
Wọ́n á retrieve ẹ̀. Ìyẹn dúró. Èkejì, àwọn ọmọ wa nígbà míì, wọ́n lè ṣeré gba fóònù lọ́wọ́ daddy.
Bẹ́ẹ̀ ni.
Then what does it give those children tí wọ́n wá ń wo mummy ohun tí ò yẹ kójú wọn ó rí? Èmi rò pé tọkọ-tìyàwó ti wà nílé, gbogbo fíìmù tó yẹ kó wò lára ìyàwó ẹ̀, Ó ti ń wò ó.
Ó ti ń wò ó.
Èwo wá ní CCTV tó tún gbé kiri, because eléyìí tó gbé ti di CCTV tí gbogbo ayé kan máa wò ní tiẹ̀.
Ó tún lè lọ CCTV. Ẹ mà ṣe o. Ó mà ṣe o.
It's of no ìfẹ́ lè if when there is a mutual love láàrin tọkọ-tìyàwó, ẹ ṣe tí tọkọ-tìyàwó ṣe bó tẹ, then the best thing ni wípé ẹ kúrò lórí gbogbo wọn yẹn pé a ṣe ń yà á Torí pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn tí tírélà gba àárín wọn kọjá.
Ó parí rẹ̀ sí yàrá wa. Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Eléyìí tí tírélà wà gba àárín ẹ̀ kọjá, ọjọ́ kan wà tẹ́nìkan mú fóònù.
Ẹ o.
After tó o bá delete gbogbo ẹ̀ tán, bíi kọ̀ǹpútà ní, bíi recycle bin whatever.
Ẹ o. Ẹ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn fóònù kan tó wá ní tiwọn tó tún ju bẹ́yẹn lọ.
Tó tún ní trash.
Nígbà tó o bá delete ẹ̀, tó bá dá padà sí trash yẹn tán, kò ní kúrò ń bẹ̀.
Ẹ o, ẹ o.
Wàá tún wá calculate ẹ̀ pé wàá wá program ẹ̀ pé delete after 3 months or tó o bá ti click yẹn, yóò wà ń bẹ̀ títí láé.
Ẹ o. Kábíyèsí.
So you know this, the risk attached to it.
Ó sì ta fóònù fẹ́ lómi.
Ẹ tiẹ̀ wá ṣe ṣé wàá tún wá rí yẹn tí wọ́n yàtọ̀ in the control room.
Ẹ o.
Ah, mi ò fẹ́ dárúkọ iléeṣẹ́ kó iléeṣẹ́.
Ẹ o, ẹ o.
Ní control room, àwọn tó wà ní ìgbọ̀n bí nǹkan ṣe ń jáde, gbogbo nǹkan tó bá ti wà lórí fóònù rẹ, just like message, tẹ bá dé control room àwọn network kìíní wọ̀nyẹn, ṣe rí gbogbo message tó ń jáde, orí table wọn ló ń gbà kọjá.
Ẹ o. Ẹ o. Oníléeṣẹ́, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ o.
Ó tiẹ̀ lè pọ̀ kán mọ́ lè wò ó, but they can get it anytime. So why are we doing all this? Ẹ jẹ́ ká fi ìfẹ́ wa sáàárín ara wa ju pé àtúnṣe tó lè pa ẹlòmíì. Ewu tó wà ń bẹ̀ pọ̀ o. Tọkọ-tìyàwó kan dáwọ́ ẹ̀ dúró. Ìfẹ́ tó o bá ní sí ìyàwó ẹ̀, taking picture does not mean you love your wife. Get what I say? It's only satisfy the urge. Urge tó wà nú ẹ ló ń pa, kò sọ pé o fẹ́ràn ẹ̀. Ok, tó ya tiẹ̀ ń sìn nǹkan tí tírélà gbà ní wọn kọjá, píṣọ̀ yẹn ò ṣe so wọ́n papọ̀.
Gbà ní wọn kọjá. Ó mà ṣe o.
Ẹ jẹ́ ká kíyè sára.
Ìdí tí mo fi ń béèrè àlejò mi kó tó di pé aṣẹ́nuró bí adé yìí, torí wọ́n ti ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wò mí látòkè lọ́hùn wí kẹ́kẹ́ máa kúrò lábala yìí kó lọ sí abala bòmíì.
Ẹ ṣé.
Kó tó di pé mo ìdí mo fi béèrè ní pé a ti gbọ́ nípa ti principal school ló sọ fún mi. Principal léèwé, ó ní ọmọ yìí, wọ́n rí fóònù lọ́wọ́ rẹ̀ ní sùkúù, ibi tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tán ti ń lájọṣepọ̀ ló wà lórí fóònù òun. Ó nígbà tó mú ọmọ yìí, ó lóun na ọmọ yìí dáadáa, ó nà dáadáa, pé ìgbà tí ìyá rẹ̀ wá já wá sí sùkúù pé fẹ́ wá bá principal jà pé á kí ló dé, kí ni gan gúdúgúdú ẹ gidigidi, ló bá gbé fóònù jáde, ntọ́mọ rẹ̀ ń wò ré o. Ó ní bí ìyá òun ṣe wò báyìí, ìyá yóò dìgbò lẹ̀ tó dákú lọ ni. Ó ní ìyá òun dákú ni, ibi tóun àti bàbá ọmọ tó ti ń ṣeré ìfẹ́ ló wà lórí fóònù tọmọ gbé wá sí sùkúù. A ti rí ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé obìnrin kan tó ń ya ìhòòhò ara rẹ̀, bóyá big man àbí sugar daddy náà sọ pé ó fẹ́ fi ṣọwọ́ sí wọ́n ní bí ó ti tẹ̀ sórí WhatsApp báyìí, group WhatsApp ló lọ bọ́ sí.
WhatsApp ló lọ, error in transmission.
Ló bá bọ́ sí gbogbo àgbáyé. Ní mo ṣe ń béèrè ìbéèrè lọ́wọ́, inú mi sì dùn bí ẹ ti bá a fọ́ wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Ó dáa, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí ni àmọ̀ràn tí ẹ fẹ́ gba gbogbo ọkàn tí wòran ètò yìí káàkiri ayé? Orílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ ni wọ́n ti wo Kaftan Television Yorùbá. Kí lámọ̀ràn yìí sí gbogbo ọkàn tí ń wò wá?
Ẹ ṣé, olótù. Ohun tí mo ní bá gbogbo yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àti sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, Bíbélì sọ pé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, òun ó sì tọ́ ìtísẹ̀ rẹ. Ẹ jẹ́ ká fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́, ká fi gbogbo ọkàn wa fún kó lè dárí. Bíbélì sọ, torí gbà mìíràn wà, ohun kan mìíràn tí a rò pé ó dára kò dára tó. Torí bẹ́ẹ̀ sọ pé ọ̀nà kan wà tó dára ní ojú ènìyàn, ó ní òpin rẹ̀ ikú ni. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ń tọ́ ìṣiṣẹ́ ènìyàn, kò ní í ṣe ẹsẹ̀ gbé. Ẹni tọ́lọ́run ó sì tọ́ ìṣiṣẹ́ rẹ̀, yóò fi ọgbọ́n gbogbo ọkàn rẹ̀ yóò fi lé Ọlọ́run lọ́wọ́. Àwọn tí Ọlọ́run bá sì wá fẹ́, àwọn ló máa ń darí, a máa darí wọn síbi tó dáa. Ẹ jẹ́ kí gbogbo wa ó yọ̀ǹda ayé wa fún, ká fi ọ̀rọ̀ wa lé. Tó bá la ohunkóhun kọjá, fi lé Ọlọ́run lọ́wọ́, gẹ́gẹ́ bí tóbìnrin tí pé lẹ́yìn ọdún 8 ṣé àwa lé ní kò ní sùúrù tó ni.
Mà ṣe o.
Ṣùgbọ́n ìbéèrè wa ni wípé Ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ fi ọ̀nà rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́?
Mà ṣe o, mà ṣe o.
Tó wá torí Ọlọ́run a máa darí ènìyàn síbi tó dáa, torí bí sọ pé òun ní ọ̀nà níwèé Jòhánù 14 yẹn, òtítọ́ àti ìyè, òun lóòótọ́ ayé yìí, òun ní ọ̀nà, á sì darí ayé wọn síbi tó dára. Àwa ní bọ́ sínú ewu. Tábàárẹ̀ tó wá ti larú ẹ̀ kọjá, kó ké pe Ọlọ́run yìí. Tábàárẹ̀ ibi tẹ́wọ̀n èèyàn ti fi sílẹ̀ tí òrẹ́ ní bá gbèjà rẹ̀, ó ṣe tán láti bá ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ àti ọmọdé, ẹ fi ọ̀nà yín lé Ọlọ́run lọ́wọ́. Ìwà ìpáǹlẹ̀, ìwà ìkà, ẹni tó ṣe tiẹ̀ báyìí ṣe bí ìdílé kan ló ti jáde.
Bẹ́ẹ̀ ni, bàbá àti ìyá kan ló bí.
Bàbá ìyá kan ló bí. Ká ní pọ́lọ́mọ ọmọ náà mọ wo tí bàbá ń ṣe, kọ́mọ kan wà báyìí bí ọmọ ọkùnrin kó mọ wo tán fojú orúkọ bàbá rẹ̀ ṣe káàkiri ẹ̀wọ̀n kan tó jẹ́. Ṣùgbọ́n tó bá fi ọ̀nà rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, kò ní ṣe ẹsẹ̀ gbé.
Ẹ ṣe àlejò, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn lu ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí, ojú òní tì wá, àjọṣepọ̀ tí mẹ́láàrin wò ní bàjẹ́. Wọ́n ní bó bá bá ń wájú kọ́ ọ̀tá, bó sì bọ́ lẹ́yìn kọ́ ọ̀tá, bó bá kú ọ nìkan ṣoṣo, kó tún èrò ara rẹ̀ kó o tún pa. Ẹ já sẹ́mi mu níbi tá a dé yìí, ká kan lu n tó kàn lórí ètò yìí. Dr. Sunday Olówóníyì tí wọ́n jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Forum for Human Rights Defence, iná ni ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn látẹ̀ nǹkan. Àlejò mi, kẹ́ tó máa lọ, ó pẹ́ díẹ̀ tá a ti ní gbẹ̀yìn lórí ètò Gbàgede Ìlú yìí, ó mọ̀ pọ̀wọ́ dí, ṣùgbọ́n bàbá tó wá pè yín sórí ètò yìí, ǹjẹ́ ẹ̀ tiẹ̀ tún lè láàyè fún wa báyìí?
Fún kó bá lè dáa náà ní iṣẹ́ tí Olúwa gbélé wa lọ́wọ́ nìyẹn. A ó fàyè yẹn sílẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ẹ ṣé.
Ẹ ṣe, ojú òní tì yín. Lílọ bíbọ̀ ọlọ́mọ pàjọ yín mọ́ o.
Àmín.
Ẹ ṣe, ẹ jẹ́ ká lu abala tó kàn àmọ́ wá.